Jonathan, má má jẹ́ kí wọ́n tàn ọ́ pa o. Kò sóhun tó burú fẹ́dàá tó sì yára ṣàkóbá fún un, bíi kó má mọ àwọn tó fẹ́ràn ẹ̀ yàtọ̀ sáwọn tí ò fẹ́ràn ẹ̀, bíi kó má mọ àwọn ọ̀tá ẹ̀ tó yẹ kó sá fún àtàwọn ọ̀rẹ́ tó yẹ kó sún mọ́. Bẹ́nìkan bá ti wà tọ́rọ̀ ẹ̀ rí bẹ́ẹ̀, yóò ṣìṣe gbẹ̀yìn ni. Nítorí ẹ̀ lọ́mọ̀wé Goodluck Jonathan ṣe gbọ́dọ̀ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń sáré wá sílé òun yìí, gbogbo àwọn tí wọ́n ń wáá bẹ òun yìí, tí wọ́n ní kóun wáá dupò ààrẹ, àwọn tí wọn kò fẹ́ràn ẹ̀, àwọn tí wọ́n fẹ́ẹ́ tì í pa lásán ni. Ẹní bá wà nílùú yìí ní bíi ọdún 8 sẹ́yìn yóò rò pógún dé ni nígbà ayé Jonathan, táwọn alágbára ayé sì múra láti lé e lọ. Lásìkò náà láyé àwọn Nasiru El-Rufai láti ilẹ̀ Haúsá, àwọn Abubakar Atiku, àwọn Sàràkí, àwọn Tambuwal, àwọn ọba Kánò ìgbà náà, Sanusi Lamido, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá bíi Olùṣègùn Ọbànjọ́, Bọ́lá Tínúbù àtàwọn tí wọn kì í ṣolóṣèlú bíi Wọlé Sọ̀yìnkà àtàwọn mí-ín bíi tiwọn. Ariwo tó gba gbogbo ìlú kan ni pé Jonathan gbọ́dọ̀ lọ. Wọ́n lórí ẹ̀ ò dáa, ẹsẹ̀ ẹ̀ náà ò sunwọ̀n, gbogbo aburú tó ń bá Nàìjíríà, òun ló ń kó o bá wọn. Gbogbo àwọn èèyàn wọ̀nyí kóra wọn jọ sẹ́yìn Muhammadu Buhari. Wọ́n ní kò sẹ́ni méjì tó lè tún Nàìjíríà ṣe ju Buhari lọ. Kò sóhun tó burú nínú kẹ́nìkan máa ṣèjọba, káwọn míín sì múra láti gbàjọba náà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn olóṣèlú tilé wa níbí yìí, ohun kan náà tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ ní láti borúkọ ẹni tó ń ṣèjọba lọ́wọ́ náà jẹ́ tàbí ẹni tó bá fẹ́ẹ́ bá wọn dupò yìí. Bí wọ́n ṣe ń pe Jonathan lólè, ọ̀dẹ̀, òpònú, ẹni tí ò mọbi tí wọ́n ń tokùn bọ́ńdìí abẹ́rẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ń ba gbogbo ètò tó bá lóun fẹ́ẹ́ ṣe jẹ́. Èèyàn ò wáá lè mọ àwọn tọ́rọ̀ náà ká lára jù, bóyá Buhari àtàwọn Fúlàní ẹ̀ ni o, tàbáwọn Yorùbá olóṣèlú alátẹnujẹ. Wọ́n bú Jonathan yìí débi tí wọ́n sọ ọ́ dìdàkudà lójú ayé. Wọn ò sinmi ńbẹ̀ títí tí wọ́n fi lé e dànù nílé ìjọba. Ńgbà tí Buhari gbàjọba lọ́wọ́ ẹ̀ ńkọ́? Nígbà náà làwọn aláriwo òfò yìí rí i pàgbó òfìfo lásán ni. Gbogbo ariwo tí wọ́n ń pa pé wọn ò dógún, wọn ò dọ́gbọ̀n, kódà wọn ò lè di méjì. Kàkà kí wọ́n di méjì, ńṣe wọ́n tún dínkù nínú nǹkan tí wọ́n wà tẹ́lẹ̀. Ohun gbogbo bàjẹ́ pátá, àfi bíi ẹni pórí Jonathan ló mú wọn. Nítorí gbogbo ohun tí ò ṣẹlẹ̀ láyé Jonathan ló ń padà wàá ṣẹlẹ̀ láyé tiwọn. Fódìdí ọdún 7 títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Jonathan làwọn Lai Muhammed ń purọ́ mọ́ páwọn ni wọ́n ba Nàìjíríà jẹ́, àwọn PDP ló báyé jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn PDP ọ̀hún láṣáájú APC báyìí. Ṣùgbọ́n báwọn Buhari ṣe ń tẹ̀lé báṣubàṣu kiri yìí tí wọ́n ń ba gbogbo nǹkan jẹ́, bẹ́ẹ̀ lòkìkí àtorúkọ Jonathan ń gbòòrò sí i. Bẹ́ẹ̀ láyé ń rí i pó ṣe dáadáa tirẹ̀ níwọ̀n tó lè ṣe ńgbà tó fi ń ṣèjọba. Paríparí ẹ̀ sì ni pé kò dógun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, kò sì ní káwọn ẹ̀yà Ibo gba gbogbo ilẹ̀ Nàìjíríà máwọn tó kù lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn ẹ̀yà tiẹ̀ ò bẹ̀rẹ̀ sí í yìnbọn páwọn ọmọ Nàìjíríà kí wọ́n sì máa jí wọn gbé. Bẹ́ẹ̀ ohun tó pọ̀ jù láyé àwọn Buhari yìí nìyẹn. Bí Jonathan bá wàá gbọ́n, yóò forí ara ẹ̀ mẹ́yìn, yóò jókòó jẹ́ẹ́, kò ní í gbọ́rọ̀ àwọn ẹlẹ́tàn tí wọ́n ń pè é pé kó tún máa bọ̀ wàá ṣèjọba. Wọ́n fẹ́ẹ́ faṣọ iyì tó wà lára ẹ̀ ya ni o. Àwọn tí wọ́n ní kó wá yìí, kíá ni wọ́n ó yí gbogbo ohun tó ṣẹlẹ̀ lé e lórí. Kódà wọn ò láyé ìjọba rẹ̀ ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ ni. Orúkọ ẹ̀ ò sì bàjẹ́ ju tàtijọ́ lọ. Bí wọ́n bá pè é pé kó wàá ṣèjọba, kó lóun ò ṣe o, Ilésanmí dùn joyè lọ. Kódà kí Buhari ní kó máa bọ̀ kó wàá gba tíkẹ́ẹ̀tì APC, ó yẹ kóun náà ti mọ̀ pé jìbìtì kan tàbí ìwà ọ̀dàlẹ̀ kan kò tún gbọ́dọ̀ burú jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá dalẹ̀ àwọn tí wọ́n forí lakú fún un yóò dalẹ̀ òun náà jù bẹ́ẹ̀ lọ. Kí Jonathan yáa jókòó ẹ̀ jẹ́ẹ́ o, kó má jẹ́ kí wọ́n tàn òun pa. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.